Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Wọ́n ní ẹni méjì kan ló wà tó yẹ pé ká má máa associate ara wa mọ́ wọn. The first people tí kò yẹ ká máa associate ara wa mọ́ ni àwọn tí wọn ò mọ oore. Àwọn èèyàn tí wọn ò mọ oore, wọ́n ní ó yẹ ká jìnnà sí wọn. Àwọn kan wà tó yẹ pé kò sí nǹkan tá a lè ṣe fún wọn, wọ́n máa ní pé kí ló ṣe fáwọn ni. But if the role is reversed, ṣé wọ́n lè ṣe fún yàn? Wọ́n ò ní ṣe fún yàn. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ká yẹra fún wọn, torí a máa kàn máa nira wa lára láti ṣe nǹkan fún wọn rather, but wọn ò mọ̀ọ́re, wọn ò lè mọ̀ fún wa. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ká ṣọ́ra fún wọn. Then àwọn tó jẹ́ pé wọ́n máa ṣẹ̀ wá, but ó máa ní wọ́n lára láti sọ pé àwọn sorry, wọ́n ní ká yẹra fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, because a lot of people tó yẹ pé orí wọn pé, tó bá ṣẹ̀yàn, wọ́n mọ̀ pé àwọn ṣẹ̀yàn, and ego wọn is not going to come in the way. They will tell you pé àwọn sorry. But àwọn tó yẹ pé wọ́n máa ṣẹ̀ wá, tó yẹ pé àwọn lọ́tún máa dúró pé a máa bẹ̀ wọ́n, wọ́n ní ká yẹra fún wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò dáa, wọn ò ní conscience. So mo kàn kà ń bì kan ni, mo á ní kí n fi sọ̀rọ̀ pé àwọn tó bá mọ̀ọ́re, ìyẹn ò sọ pé èèyàn ní ṣoore fún ẹ̀dá ọmọ ẹgbẹ́ o, èèyàn á sì ṣoore, but kí o má ṣoore fún ẹ tó mọ̀ọ́re. Ungrateful people, stop helping them because they are not grateful. O ò bá gbé orí ẹ kó gé sórí platter fún wọn, wọn ò mọyì ẹ̀, wọn ò ní kà sí nǹkan kan. À ń bí máa kan ní Ìbàdàn, ó láwọn ẹbí kan wà, ẹbí aláìmoore ni wọ́n. I don't know if it's true o, but mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Ẹni tí kò bá mọ̀ọ́re, ẹ yẹ ká yàgò fún wọn. Ẹni tí ó dẹ̀ ṣẹ̀ wá, tí ó sì ń ṣe gbọ́nkú gbọ́nkú bí ẹni pé àwa la ṣẹ̀ wọ́n, ẹ jẹ́ ká yàgò fún wọn. Irú àwọn bẹ́ẹ̀ yẹn, wọn ò ní conscience. Kò sí nǹkan tí wọ́n lè ṣe, kó gé orí èèyàn sílẹ̀, wọ́n máa dúró tì ní pé kí lójú òrìrí. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, but àwọn ẹni méjì yẹn, yẹ ká yàgò fún wọn. But yín ò sọ pé ká má ṣoore o. Ká dẹ̀ mọ ìwà ara wa náà, ká ṣe dáadáa fún ọmọlàkejì wa, ká ṣe fún wọn bá ṣe fẹ́ kó ṣe fún wa. But tá a bá ń ṣe fún wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún wa, yẹ ká yàgò fún wọn. Ilé ayé yìí ò le tó tó yẹn o, wọn ò bí wa pọ̀. Ẹ má yẹ ká ní ara wa lára láti ṣoore. Then ẹni tó bá ṣẹ̀ wá, ẹ yẹ ká forgive wọn, but ẹ má yẹ ká gbà wọ́n láyè sínú ayé wa mọ́. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Peace out. Ire o.